Ah, mo dúpẹ́ ẹ̀yin gbogbo ọmọ káàárọ̀ òjíire, àbí kí n pè yín kóòtù òjíire, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ìgbín mi tẹnumọ́gi lónìí ogun. Mo dúpẹ́, mo dúpẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàta ni wọ́n ń wá ń bá bírọ́dà mi tí wọ́n ń wá interview wọn one way or the other. Àwa tá a jẹ̀ jẹ́ mọ̀lẹ́bí gangan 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 láti ìlọ opportunity ẹ̀ yìí. Mo wá dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run wípé mo pàdé bírọ́dà mi. Mo fẹ́ kí nǹkan yìí kẹ́yìn èèyàn mọ̀. Mo pàdé bírọ́dà mi ní prison yard lọ́dọ̀ Oríyọmí Hamzat. Ah, ó wá yà mí lẹ́nu torí mo mọ̀ pé àwọn èèyàn kan wà táwọn àtOríyọmí jọ ń jẹ tán jọ mọ lótìtọ́. Bí èrò ṣe kún, bẹ́ẹ̀rẹ̀ ṣe ń kún bẹ̀yẹn everyday, ọjà òyìnbó lè mọ̀mọ̀ pé nìkan wá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn nǹkan téèyàn ò bá rí wọn yẹ kéèyàn ó béèrè. Bọ́ irú brọ́dà mi tí mi ò tiẹ̀ wá expect rẹ̀, tí àwọn ọ̀bá wá, á lè bínú sí wọn, ṣùgbọ́n wọ́n wá wá sí ibẹ̀ yẹn. Ó dẹ̀ kú ọ̀la tó fẹ́ ṣe nǹkan kan. Àwọn ni wọ́n fẹnu ara wọn sọ yìí, wọ́n lọ́lọ́run kọ sáwọn, àwọn ọ̀dẹ̀ gbọ́dọ̀ mọ́ débẹ̀. Àwọn dẹ̀ wá, wíwá wọn dẹ̀ so èso rere. Wọ́n gba àdúrà fún gbogbo àwa tá a wà ń bẹ̀, inú kálukú dẹ̀ dùn. Ah, brọ́dà mi, mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo tiẹ̀ wá láǹfààní àti jókòó sẹ́gbẹ̀ẹ́ yín lónìí láti fọ̀rọ̀ jómi tó ró ọ̀rọ̀ lẹ́nu yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹnu ọmọ ọgbà ìyá pàdé mọ́ gbogbo ipò tí káwájú yín lọ fọ́dún bíi 20 years, ipò tọ́lọ́run gbé yín sí, ó ti gbé yín sípò bàbá. So èèyàn dẹ̀ gbọ́dọ̀ fi ọlá fún ẹni tí bá ṣe tiẹ̀, torí èmi kọ́ ni màá ṣe fún yín lọ́lá. Ọlọ́run ti gbé ọlá yẹn fún yín. So ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi dá orúkọ gọ̀ọ́gbẹ́ ìdárúkọ wọn mọ̀ pẹ́yìn ni.
Àrà Ọlọ́run, ibi tó bá wù ló lè fi pamọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò dẹ̀ ní customer.
Kò ní customer.
Kò mẹ́ni ojú bá ń kán, àfẹ́ni àsìkò ẹ̀ bá tó. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ohun yìí jákèjádò àgbáláyé. Bá a bá perí onílé àsìta fúnni jẹ. Sàkátà pàrà làgbàlagbà àsìntọ́ bí ìtọ́ba tí á yí lẹ́yìí jù, ó dàbí nǹkan Wòlíì àti ajíhìnrere Moses Muideen Kasali, bàbá aláṣeyọrí, bàbá èdìdí ọ̀rọ̀.
Ó ti di nǹkan míì.
Ẹ wo, yóò dùn bíi ṣúgà bá síta. Ẹ kú ilé.
Ẹ dákun, kó tó di pé eré mi á máa ju nǹkan sí yín gidi, ṣùgbọ́n kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní ju nǹkan sí yín, mo kọ́kọ́ fẹ́ béèrè kí lè rò ọkàn yín láti wá wo Muyideen ní prison yard.
Oríyọmí Hamzat Abdulrahman.
Láti wá wo Oríyọmí, sorry.
Ẹni tó bá mọ̀ pé òun lọ́jọ́ ọ̀la tó dáa, tó bá rí tí wọ́n fẹ́ sá ẹni tó lọ́jọ́ ọ̀la lọ́gbẹ́,
Olúwa o.
gbogbo ipá tó bá wà lágbára ẹ̀ ló yẹ kó ṣà. Kódà bí tí bá ń dùn yàn, kódà kétí rẹ̀ ọmọ gbọ́ràn, ó yẹ kí ó mọ̀ pé ní ilẹ̀ Yorùbá ẹ̀, Oríyọmí Hamzat ó ń gbìyànjú bọ́lá ti ṣe ràn. Then ṣe rí olórí Naomi, bójò bá ń pàkan ọ̀rẹ́, Gbogbo wa lọ́jọ́ ń pa.
Olórí Naomi. gbogbo wa ló jọ ń pa.
Ibi gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lágòdì ọ̀hún, ṣe bí kébi ọmọ pa mẹ̀kúnnù. Ẹni tó sọ pé "Ah, ẹ fẹ́ lo bí ẹ ṣàánú àwọn aláìní, gbogbo ohun tó bá gbà ní principal ọ̀fẹ́ fún pé kó bọ́ sí." Oríyọmí, ìwọ náà, ẹ̀yin náà, bí olórí ẹ tó ní ìran tó jọ tiwa, ẹ fẹ́ kínú àwọn ọmọ kéékèèké ó dùn, àrùn parun sẹ̀ sí. Ohun tó bí gudugbẹ̀ tó já nìyẹn. Ṣe wá gbọ́?
Yes, sir.
Bí apó ọ̀bá tí ì sẹ́, tí ọrùn ò sì tí ì tẹ̀, Olúkòyí ò lè sinmi ogun ní lílọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí bó ti wulẹ̀ kó rí. Yorùbá ní ọ̀rẹ́ kítíkítí.
Iye kan kàtàkàtà.
Ọjọ́ tí ọ̀rẹ́ kítíkítí bá kú,
Iye kan kàtàkàtà ni ó kù. Bẹ́ẹ̀ni.
Ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣèyàn.
èèyàn mi ò
Àní fi wé aláàárò lásán. Yorùbá la jọ ń sọ. Ẹ ṣáà jẹ́ á gbà pé ẹnìkan ò lè sáré kọjá kádàrá. Omi tẹ́dá ó mu kò lè sàn kọjá ẹ̀. Ní abala yìí ni mo fi ń ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn tí wọ́n pàdánù èèyàn wọn nínú gudugbẹ̀ tó já n'Ìbàdàn. Ó dùn àwa ju bí ẹ̀yin ṣe rò pé ó dùn wá lọ, torí pé àwa ò níbòmíì. A sì rí i pé á n tó ṣe yìí yóò bomi tútù sí ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn sóre Ìyẹn náà ni a ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ pé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ètò apàṣẹ àbí ètò òfin lórílẹ̀‐èdè yìí, please tamper justice with mercy.
sóore sóore, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn yìí, wọ́n mean well fún àwọn ọmọdé wọ̀nyí. Mo dẹ̀ rí i pé dípò tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó gbọ́ èdè lágbọ́yé kán sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, oríṣiríṣi tí Yorùbá ń wí
àwọn èèyàn wá ń sọ kántakátán.
Kò jọra wọn. Ó jẹ́ nǹkan tó bàyàn nínú jẹ́, tó dẹ̀ da omi tútù. Ẹ wo, ẹ bá wò torí ẹ̀ ẹ̀kàn tẹ́lẹ̀, kò sí ètò kan tá a máa ń ṣe ní 29, 30, 31. A máa ń pín ẹ̀bùn fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Ìrẹsì ni wọ́n jẹun ó mu. But lọ́dún yìí, kì í ṣe pé wọn ò kó ní tá a máa pín wá, kì í ṣe pé àní pín.
Èmi tiẹ̀ ń bọ̀ abẹ́ òun brọ́dà mi.
Ṣùgbọ́n
Torí mo ìsáfọ́ lójú.
Ǹjẹ́ àwa lè ṣe é bá a ti ṣe tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ tí mo ń ṣe tẹ́lẹ̀.
Ǹjẹ́ a lè ṣe bẹ́ẹ̀? Torí gbogbo àsìkò kọ́ láriwo wúlò.
Gbogbo àsìkò kọ́ láriwo wúlò.
Gbogbo àsìkò kọ́ láriwo wúlò. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ṣàánú àwọn èèyàn wọ̀nyí, nítorí àwọn ọkàn tí Ọlọ́run rán wọn sí, nítorí ìjàmbá àti ọṣẹ́ ńlá tó lè ṣe bí àwọn èèyàn yìí bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ láhàámọ́. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa.
Ẹ ṣeun brọ́dà mi. Kí n tó mọ̀ wá tó wá tiẹ̀ béèrè ọ̀rọ̀ rárá, brọ́dà mi, a ti ń ta mọ́tò ń bí ni.
Kí ló rí?
Mo ti wá bí ti pẹ́ díẹ̀. Mo tó wá wò pé gbogbo irú mọ́tò tí ń bá àrí kí n gbé wá bí lónìí, bí ìgbà tí èèyàn gbọ́ wọn wá kí bàbá náà ni. Sáà ń ta àwọn gbogbo ètò wà lẹ́yìn kùlé yẹn ni.
Ẹ well, ṣe mọ̀ pé wọ́n ló lójú, èmi ò rí náà.
Ẹ̀rí náà, bóun ló ṣe wá débẹ̀? Ṣé mọ́tò fòdè bẹ́ẹ̀ ni?
Ó mọ̀ pé àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn olólùfẹ́ mi, gbogbo wa náà àti àdátẹnìkan mọ̀ ni. Èmi ò mèé tó ń wí.
Gbogbo ìtọ́wà rẹpẹtẹ náà ni.
Ọjọ́ ọdún lọ wá, ọjọ́ ọdún lọ wá.
Ìjọ tí mo wá ń jọ́ sí kì í ṣe jọ́ ọdún. Bí mo ṣe bá rẹpẹtẹ náà lélẹ̀ ọ̀dà òkè, ẹ jẹ́ kí n gbàgbé lórí yẹn. Mo mọ̀ pé ẹ fẹ́ kí n lọ́yún lọ́fun lórí yẹn. Ṣé bí làwọn oníbodè ń wá já àwọn ìrẹsì tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn èèyàn sí ni?
Ọlọ́run ṣe tó jẹ́ pé ẹnu rẹ̀ tó tọrọ ju tèmi lọ láàrin ìlú. Ẹni tí ọba sọpọ́ lọ ń kéré, àpẹẹrẹ kéékèèké lẹ́rìí lọ́dọ̀ ẹ̀.
Àpẹẹrẹ kéékèèké lẹ́yìn ó rí lọ́dọ̀ ẹ̀.
Ẹni tó bá lọ́lọ́ ń tóbi, àpẹẹrẹ gbígbòòrò lẹ́rìí lọ́dọ̀ ẹ̀. Ebó orí pópó mọ́ wà.
Ṣé wàá ń gbé, ṣé òkè orí àpáta la wà yìí, ṣé ń gbé ìrẹsì sí orí àpáta ni?
Ẹ̀gẹ́ ni mo lè dáhùn.
Ẹ bọ̀ ìrẹsì ni mo rí tó lọ rẹpẹtẹ yìí bíi pé.
Wọ́n ṣe mọ̀ pé òkìtì eléyìí wà ṣàkọta ọ̀bọ.
Wọ́n ti máa ń sọ bẹ́ẹ̀ tipẹ́, ṣùgbọ́n àsìkò ìyàn wà lásìkò tá a wà yìí.
Àsìkò yìí gan ló wá dáa jù láti jẹ́ kájúwe Ọlọ́run pé ọba tó sọ wọ́n dọ̀pọ̀, kò sí ibi tí kò ti lè ṣe bó ṣe tó.
Kò síbi tí ò ti lè ṣe bó ṣe tó.
Kò síbi tí ò ti lè ṣe bó ṣe tó. Ṣé orí gbogbo ohun tó rí ńlẹ̀ o? Ọlọ́run rí ọkàn mi, ó dẹ̀ mú dúdú. Bí wọ́n ṣe ń gbé wá náà, wọ́n ń já síbi tán já sí. Kódà Ẹnìkan tiẹ̀ kó àwọn kan wá tó
Kì í sọ̀nà kan ni mo ti rí o, kó lọ káàkiri, lọ káàkiri, lọ káàkiri.
Ṣe rí ẹ, ó mà ṣe o, ó mà ṣe o. Àìfàgbàfẹ́ nìkan ni kò jẹ́ káyé rójú. Béèyàn bá gbẹ́kẹ̀ lọ́lọ́run, Ọlọ́run ó tó. Èmi ti lo ìsàlẹ̀ pẹ̀pẹ̀ rí, ebi ti pa mí rí, mo mọ iye ayọ̀.
Olúwa o.
Gbogbo ohun tó rí yẹn, mo kìlọ̀ fáwọn tó ń tẹ̀lé mi, ẹrù àwọn tálákà ní o. Bíbélì ní ẹnikẹ́ni tó bá wín tálákà, Ọlọ́run ló wín, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi tálákà sílẹ̀, tó bá lọ wín ọlọ́rọ̀, òun pẹ̀lú yóò di tálákà. Ẹ́ so ohun tí ó bá ti jẹ́ tẹni, kò sí bó ṣe lè sọnù. Ẹ jẹ́ ká kàn mọ̀ pé kì í ṣe bá a ṣe tó lórí afẹ́fẹ́ òun kọ́ ló kàn lásìkò yìí. Ká wá fẹ́ pín ìrẹsì àpò kan, ó fẹ́ Yorùbá ní ìhàlẹ̀ ọmọ ìyá kinní kan tí ó fẹ́ tó ní kí gbogbo òlù ọmọ bọ̀ǹgbò fẹ́ fòròmọdìẹ kan ṣoṣo sí sàrà.
Òròmọdì ẹyọ kan tuntun.
So ẹ dákun, àsìkò yìí àwọn tó nílò ìrànlọ́wọ́ pọ̀. Ẹni tó lọ ń bá fún ní kóńgò 2, kó fẹ́ nìkan lágolo 2. Èmi tó ń wò yìí, tí mo ti fowó mi ra aṣọ gbẹ̀yìn pé mo fẹ́ wọ aṣọ ní ìsìn, Ọlọ́run ló mọ iye ọdún tó jẹ́.
Olúwa o.
Mo dẹ̀ ti wọ aṣọ ẹyọ kan ṣoṣo fódìdí ọdún 5 rí tí ò sí ti fi change ẹ̀. Tó bá Ẹ máa ṣà.
Ẹ máa fọ́ lálálẹ́.
So now, tó bá wo àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní kì í ṣe láti pariwo ìjọba. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní ni ká padà á di sí àgbẹ̀. N tá a pati oúnjẹ la pati lébi fi ń pa wá. Oúnjẹ àpatì ẹ̀ ń bá ìsìnkú oúnjẹ tì, ebi ọmọ pa ni. Gbogbo ẹ̀yin tọ́lọ́run wá ṣẹ́gi ọlà fún láwùjọ ọgbọ́, ohun tá à ń bá ń jẹ ká fẹ́nìkejì ẹni jẹ, òun láyé fi yẹ ni. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti ní kí àwọn èèyàn ràn lọ́wọ́ lásìkò tó pọ̀, àsìkò ọ̀wọ́n rèé, ẹ dákun, ẹ ṣàánú àwọn aláìní lẹ́gbẹ̀ẹ́ yín o. Thank you.
Ọ̀dà, ṣebí èèyàn ṣáà máa fẹnu ara rẹ̀ bèrè tó bá wù. Èmi ò ní gbé ráìsì tí n bá lọ. Màá kàn bọ́ sí ẹ̀yìnkùlé lọ́hùn yẹn. Màá nawọ́ sí colour kan nínú, torí àwọn colour kan wà nínú àwọn mọ́tò tí mo rí ń bẹ̀ yẹn tí ojú mi ò kúrò lára ẹ̀ o.
Afọ́jú ẹ̀.
Wọn ò sì ní mo jí mọ́tò gbé. Tí n bá gbé mọ́tò kan jáde kúrò ní ọgbà yìí, wọn ò ní mo jí mọ́tò, lọ gbé mọ́tò, lọ jí mọ́tò mọ̀lẹ́bí ẹ̀ ni wọ́n sọ o.
Irọ́ wọn àti ẹ̀ ní ìpè kojì.
Àwọn lọ gbé mọ́tò mọ̀lẹ́bí ẹ̀.
Sọ́ọ̀mọ̀ wípé béèyàn bá ti lọ́kànjúà, orí màálù ti tó mú kọ àárọ̀ o.
Wàláì, wàláì, ọtọmọdé mu.
Tó ọmọdé mú àárọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí Ọlọ́run bá fún ọ ládùúrú kíní jàǹrànjàǹràn tó gbé dání o, tí ọba wa ṣẹ̀ṣẹ̀.
Ṣé ẹ rí èyí tí mo gbé wá ni?
Ìpìlẹ̀ rí kankan tó ń sọ nǹkan.
Ọ̀dà kékeré ni mo gbé wá. Kódà ọ̀rẹ́ yín kan ló bùn mi ní èyí tí mo gbé wá. Bẹ́ẹ̀ ni, wòlíì Adébáyọ̀, Prophet Adébáyọ̀ ló bùn mi nígbà tí mo lọ sọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí n wá wálé, mo kàn fẹ́ bọ̀dá mi ń ṣe ìdánwò kan fún yín.
Ọlọ́run jẹ́.
Bọ́dà mi, torí Ọlọ́run, ìdánwò kan.
Àlọ́ Ọlọ́run.
Ẹ kọ́ ní Barrister láàrin ìṣẹ́jú kan before ká tó máa ṣe anything. Orí Barrister láàrin ìṣẹ́jú kan.
Kábíyèsí rẹ̀, ọba Ọlọ́run o, ó sádìẹ Ọlọ́run mi, ọba tó dóhun gbogbo. Tí ọba ní gbẹnu borin Barrister, tí orin bá igun mi.
Ẹ má jogún yẹn.
Lágbára.
Ẹ má jogún, torí mi ní rí àwọn tí mo fẹ́ béèrè béèrè bẹ́yẹ. Ẹ má jogún yẹn. Ẹ bọ́dà mi o, ẹ dákun torí Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá máa ń pè yín lólógùn gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn láti rí lórí tẹlifíṣàn tí wọ́n àwọn ọlọ́pàá ń gbà wọ́n lọ́rùn. Mbolo ti rí mbolo ti lórí èèyàn eléyìí lọ́wọ́ àtà fún mi, 20,000 mọ́ra àdẹ̀tí.
Láì torí ògùn.
Láì torí ògùn pé àdẹ̀tí ìgbọ́rú ẹ̀ lọ́dọ̀ yìí, kí ló kò yé mi.
Ẹ jẹ́ ká ṣe sùúrù.
Hebrew chapter 10 verse 36, ó ní àwa kò lè ṣàìmọ̀mọ́ mú sùúrù nígbà tá a bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán ká tó lè gba ìlérí náà. Nígbà tó dé ẹsẹ̀ míì nínú ìwé Oníwàásù, ó ní ẹni tó ga jù ó ń sọ ẹni tó ga, ṣùgbọ́n ẹni tó ga jù ló wà lórí gbogbo wọn. Nígbà tó dé nínú ìwé Òwe orí 9 ẹsẹ̀ 12, ó ní tó o bá gbọ́n ọgbọ́n fúnra ẹ̀, tó o bá ṣẹlẹ́gàn, ìwọ nìkan ló rù. Ṣé rí ariwo tó jẹ́ ká wọ́n pè mí lólóògùn, èmi ni mo wù àbí olóògùn wọn àjẹbí. Torí ńgbà tí èdè bá tóbi ju etí ẹni tó fẹ́
tó fẹ́ gbọ́ lọ, tẹ́yìn náà ò dínkù rárá, ẹ̀ dínkù, ẹ̀ ṣe bí wọ́n tí wọ́n.
Àwọn ò wá mọ̀ pé ohun tí wọ́n gbọ́ ń jọ yẹn kò sọ ọ̀yàn dolóògùn. Mo ti sọ ní rédíò àti tẹlifíṣàn nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà táwọn náà béèrè béèrè ní èyí àrà yí àṣègbò pé, "Ah, bàbá wòlíì, ẹ̀rú bà wá, èwo ni ògbúrú ọ̀gbàrà kan máa bọ̀rọ̀ yìí lọ, mo lè fi Bíbélì yín sí." Wọ́n wá ní alright, ẹni ó bá béèrè ọ̀rọ̀ fẹ́ díẹ̀ gbọ́, ẹni tó bá sì wọ́n ni ní gọ̀ǹbọ́, ó lè fàbàmú ẹ̀ sí.
Wàláì.
Sókótí.
Bàbá.
Bẹ́ẹ̀ yẹ bá ṣe rìn ní ẹ sọ̀kò ẹ̀, bọ́mọdé bá sun mí kímí, ẹ fèsì
Wọ́n á fi ewé kéwé, wọ́n á fi nù ún nídìí.
ẹ fi nù díẹ̀. Ewé tá à ń pè ní èsì kéèsì, ewé yẹn, ah, oh my God, tí èèyàn bá ṣe èsì ara gan tí èsè dí, Wàláhì yóò jiná sà.
fi nù tí èsè dí, èsè náà wò dí.
So ọ̀ràn òbójúgun ní àsìkò tá a wí tó sọ pé òun ọ̀lẹ́ran ṣẹ́ẹ̀dẹ̀ rí abájọ tí Báíbù sọ pé ọ̀rọ̀ ò níyìn lọ́jọ́ ìbínú. Àwọn tí wọ́n pè mí lólógùn
ọ̀rọ̀ òníyìn ní ọjọ́ ìbínú.
Ìbínú, ìbínú tí ò wá mọ̀ pé olówó òun ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀, Òun ló jẹ́ káwọn yẹn ó sọ nǹkan sọ ń gbà yẹn.
kò lágbára.
A lè rẹ́ni tó lè fìdí ẹ̀ múlẹ̀ pé arógùn lọ́wọ́ Kàsálí rí. Ọmọkùnrin tí ó lọ ṣètò sìgìdì tírin sìn àtoríṣiríṣi àbámọ́dá sọ gbọ́ pé òun gangan ò bá wa gbénú ayé yìí mọ́. Ẹnìkan kọ́ pa ìjọ tí mo gbọ́ pé ó kú, mo káàánú, ó dùn mí púpọ̀ nítorí pé tí ò bá kú, Ọlọ́run ló mọ tó tún lè wúlò fún láyé. Ṣùgbọ́n ṣó mọ̀ pé tàṣà bá kọlu igi tó kọlu ọ̀pẹ, ńgbà bá kọlu páànù, yóò gbóhùn ńlé. Bá a bá débi olúfimọ́ àfọ̀rọ̀ ẹni mọ. Nígbà tí gọ̀gọ̀ tó bá ń ká obì, tí ń ká awùsá, yóò máa rẹ́rìn.
tó rẹ́rìn-ín,
Níjọ́ tó bá ká odi ẹ̀yìn, Yóò yà.
ó dé ẹ̀yìn ńlá. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ó bẹ́ mi tán tó lọ bẹ́ẹ̀ tó jè mí lọ. Àwa mọ̀ nínú kọjá tọ̀dọ̀ Ọlọ́run tàbí kọjá bí àfọ́fà. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, torí aláǹgẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú pa ókè wúrú èyí tí mò ń wí nísìn. Tán bá fẹ́ bẹ́ẹ̀ gbé caption wá ní orí àpáta orí òkè ọ̀fọ̀ ní Kàsálí ń pè aláǹgẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú pa.
Òwe Yorùbá ni.
Pé Yorùbá èdè àkókò tí mo dẹ̀ lò lóko ju àkókò tí mo lò ń gbòòrò lọ.
Olúwa o.
Wọ́n pé ẹni bá perí mi níbi ọ̀pàrà ní kò sí ilẹ̀ ọ̀pá wọn jẹ. Ẹni ọba ń retí mi kí n wá tètè kú, ọ̀sùnsún kó sún wọn síkú, àtòrí kó tò wọn sí kòtò. Ìyẹn ọ̀tọ̀ ní gbogbo àwọn ń ta kànú Bíbélì, àwọn kan lọ́lọ́run fún ní ẹ̀bùn ẹ̀. Àgbékalẹ̀ ti ẹ̀bùn Ọlọ́run látọ̀run wá tó fún àwọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó sì fáwa náà tiwa.
Ó sì fáwọn náà ti wá. Ẹ̀gbọ́n mi báyìí. Náà èmi wá sọ fún yín pé ókè, èmi ni mo ní gbólóhùn yẹn, wọn fọ́ọ̀jì ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ingredients, materials tó kù Tẹ́ fi sí mi ìmọ̀ kankan pa ẹ̀.
Tó kù.
Ṣùgbọ́n dọ̀ládọ̀lá béèyàn bá fún mi ní òwú gùdùgbẹ̀, òun tàn yọ gba ìbò tòró.
Òwú tọ́ba téèyàn bá mú òwú gùdùgbẹ̀ wá, á gbé ìbò tòró.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Tí inú bá ń rúyàn ní àgbàlá èèyàn, èèyàn dẹ̀ ní ejìrìn, èèyàn wá bọ́ bẹ́ẹ̀, yẹn wá já ejìrìn yẹn, wá gbé ewé ejìrìn pẹ̀lú omi, ìyẹn wá gbé mu.
Inú rírun wa lọ sáà tún ti dáràn lọ́wọ́ Ọlọ́run nìyẹn.
Ẹ sórí ẹni ọgbọ́n pa ò tó nǹkan.
Ẹni òmùgọ̀ kọ́ pa ló pọ̀.
Ní ò ló ń kà. Nínú ìwé Ezekiel 47, Ezekiel chapter, Ezekiel orí 47. Tá a bá bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 12 ká wá kàdé ẹsẹ̀ 14, ó sọ irúfẹ́ àwọn igi, ó sì sọ irúfẹ́ àwọn ewé, ó sì sọ irúfẹ́ àwọn èso kan. Ó ní àwọn igi kan wọ́n wù létí ipadò, ewé wọn yóò wà fún jíjẹ ewébẹ̀, èso wọn yóò wà fún ìmúláradá. Wọn ní ohun tí àtàlà mọ̀ sí tẹ́lẹ̀.
N tíátà náà mo sì ń ṣe díṣe náà.
Blọ́gà ni èmi ń fojú rẹ̀ wò ọ́.
Ìkan tó fẹ́ mókè jù kan lọ báyìí ni.
Ọ̀rọ̀ rẹ gbọ́ o, ọ̀rọ̀ rẹ gbọ́ o. Ṣé pé ẹni tó o bá rí àtàrí lọ́wọ́ ẹ̀, ẹ òkè tí bó ṣe wọlé lẹ́ẹ̀kan ní ìsìntọ́ bá mi tí mo bú àtàrí pẹ̀ tí mo wọ́n ẹnu tí mo ń jẹ.
Wàláhì mi ò lè kà kún.
Now èmi sì rèé.
Àwọn wèrè kan ni wọ́n kà kún.
Ṣé wàá fẹ́ gbòòtọ̀rọ̀ kò wá síjọ́ tílẹ̀ mọ́ kàtẹ́mi ò ní jàtàrí. Ìyẹn tó ń kọ́.
Torí ìwòsàn burúkú ló ń ṣe lára, ìwòsàn tó ń ṣe lára bá
Tí mo wá bá lọ́wọ́ àwọn tó bí mi tí ẹ jẹ́ tí ẹ lálàáfíà, wọ́n ṣe fèèdì mọ́ mi pé mọ́ jẹ́.
Ìwọ sì máa dọ́gbọ́n jẹ lábẹ́nú.
Jẹ́rí ọ̀rọ̀ tí tó sọ ó kù díẹ̀ ni.
Yóò tó wáyé àtó sọ nígbà tí n bá padà wá.
Ọ̀rọ̀ ọ̀hún gbó lẹ́nu ni ó sọ lẹ́nu ni kò tí ì gbò.
kàn sọ díẹ̀ náà. Kègbó.
Gbogbo àwọn tí wọ́n ń sọ fún yín pé ẹ mọ́ ṣe ilé, ẹ mọ́ ṣe tọ̀hún, ẹ gbọ́ mi sà, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ yín àwọn gan ọ̀tẹ̀lé. Èyí táwọn ò lè ṣe lọ́pọ̀lọpọ̀ wọn sọ pé kẹ́ ẹ ṣe. Ńgbà ohun fẹ́ lọ lánàá tí mo mórógbó tí mo jù ẹnu tí mo mú àtàrẹ ń ọ̀ká mọ́ra wẹ́rẹ́ báyìí, mo jẹ nǹkan mi, ohun mímọ̀ kílẹ̀ àgbà mo mímí sí.
Wàláhì yóò clear ni.
Ọba tí lè gbọ́n tí mò ń gbìyànjú báyìí. Wo ṣúgà fẹ́ bayé ọmọ wa kan jẹ́, gbogbo oògùn tí wọ́n ń lò kò tí a fẹ́ gbọ́mọ̀ gan. Ewé méjì péré ìsàlẹ̀ ń bẹ̀ náà ti lọ bá jà, kò lò jọjọ́ 3 lọ.
Ẹ fi sàwọn fáǹsì mi láǹfààní.
Èmi ẹ ṣe babaláwo.
Ẹ mọ̀ pé ìfẹ́ babaláwo.
So
Ẹ nígbà o, ẹ nígbà o. Wọ́n á ti kó tí lọ́dọ̀ brọ́dà rẹ̀ ò tiẹ̀ lè fún wa ní nǹkan kan.
So ńgbà tí ọwọ́ àlòyún ò ní èsè tí ṣúgà crash.
Ṣúgà yẹn crash.
Tálàfíà dé. Ṣé mo ti wá ṣe lọ́nba ńgbà tí èsì pé mo bá palu jẹun nù?
Àbí?
Mi sọ pé èmi mewé mo sì ní kó wọn ọjà, wọ́n sì gbó, ó sì mú, kò sí nǹkan kan tí ó kà sí. Tá a bá lè ka sáàmù sómi tó bá ṣiṣẹ́, kí ló dé tẹ́ ẹ wá fẹ́ kàn wá má gbélébù? Tọ́rọ̀ kan bá jẹ mọ́ gbólóhùn tá a lò sí tilẹ̀ wa tó gbédè wa tá a dà jẹ, kí ló dé tó ṣe lè tó bẹ́ẹ̀?
Wọ́n tiẹ̀ ti fẹ́ wá wọ́n gbígbà wọ́n fẹ́ lé wa láyé báyìí ni. Ọ a gbọ́dọ̀ jẹ léyìí o, ẹ gbọ́dọ̀ mi léyìí o, ẹ gbọ́dọ̀ ṣe ọ̀dà àbúrò mi, ẹ jẹ́ kí n má tiẹ̀ kí n má fàsìkò ṣòfò. Kí lẹ wá rí nínú ti sẹ̀ríà tí sẹ̀ríà lọ tí wọ́n wá fẹ́ kó wa bá wa ńlẹ̀ Yorùbá báyìí? Sẹ̀ríà kóòtù tí wọ́n fẹ́ mọ̀ ti dájọ́, wọ́n mọ̀ gé àwọn ọmọ tó bá wọ́n bá jí búrẹ́dì ₦200, wọ́n gé lọ́wọ́ kan, wọ́n sọ dẹ̀ tí ò lè wá lè dá sẹ́sẹ̀ mọ́ nígbèsí ayé rẹ̀ nìyẹn. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọwọ́ méjì wà táwọn òbí ẹ̀ bá sì kẹnu bò ó sì lè wá nǹkan kan ṣe, ṣùgbọ́n ti jí búrẹ́dì, wọ́n ti gé lọ́wọ́ kan. Wọ́n ní àwọn ẹ̀sùn kéékèèké kan wọ́n sọ̀kò pa ọmọbìnrin náà ni, àwọn ẹ̀sùn kéékèèké kan wọ́n pa ọmọ ọkùnrin náà ni gẹ́gẹ́ bí òfin wọn. Wọ́n sì ní à ń gbé bọ̀ alẹ́ Yorùbá, ìhàwó lẹ́kọ̀ọ́ sí.
Ẹ bẹ́rù bá faṣọ jóná, yóò fàpò bora sùn.
Bí ẹrú bá fi aṣọ jóná, yóò wá mú àpò yóò fi bora torí kò sásọ mọ́.
Kò sásọ mọ́ sá. Sọ pé àìṣe dáadáa ara ayé ní múni rántí èrò ọ̀run.
Wọ́n ní kọ́ ló máa ń fọrún kẹ́ lágbájá.
Nígbà tẹ́ni tó wà láyé ò ṣe dáadáa. Sọ mọ̀ pé amúnisìwí ìní jẹ́ ká pe Ògúndìran ló kù díẹ̀.
Àṣìwí ni.
Ẹ àṣìwí ọ̀rọ̀ ni. Tí a bá ń sọ̀rọ̀ nípa sẹ̀ríà, èyí tó jẹ́ sẹ̀ríà tọlọ́run tó dá wa, níbo la tiẹ̀ ti yanjú ẹ̀ sí?
Ìdálù ń ṣèlú, ìdálù ní kíni sà?
Níṣèlú.
N tó ṣiṣẹ́ ní Kánò lè ṣiṣẹ́ Ìbàdàn.
nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni.
Èmi ò rò pé ọ̀rọ̀ yẹn tó ń tọ́ yẹ kẹ́ mọ́ gbé kò yẹ ẹnu. Mi sì rò pé ìkáyà sókè kankan ń bẹ ń bẹ. Tó yé yín báyìí?
Ó yé mi.
Nígbà tó jẹ́ pé àwọn gan tó lè fi ìdí sẹ̀ríà múlẹ̀ fúnra mùsùlùmí ló ti sọ wọ́n da láìmọ̀ sí fúnra wọn tẹ́lẹ̀.
Olúwa o.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó jẹ́ pé gbogbo àwọn táwa wò ń jọ̀hún, tá à ń wo ọlọ́mọlá, gbogbo wọn náà ni mùsùlùmí, kì í ṣe kìrìsìtẹ́nì ló sọ pé ọ̀sán lọ́run lọ́dọ̀ wọn, kì í ṣe babaláwo. Àwọn fúnra ara wọn mùsùlùmí, ẹ̀yà àwa ìyapa ẹnu wa wà. Nígbà tí ìyapa ẹnu ti lè wà lórí àwọn tí wọ́n fi ẹ̀sìn rinlẹ̀, ìyapa ẹnu wà lórí sẹ̀ríà lọ. Bí ìyapa ẹnu bá sì ti wà lórí sẹ̀ríà lọ, sẹ̀ríà lọ kankan sí níbì kankan nu, ẹ lọ sùn, bó ti rí nù.
Ká fi ẹ̀dọ̀ lórí òróǹro.
Kò sí nǹkan kan ń bẹ̀. Àwọn tó fẹ́ gbé wá, inú wọn ò lè kò.
Ọlọ́run gan ò tiẹ̀ ní jẹ́nu wọn ó kò.
Kò tiẹ̀ lè kòkó wúlẹ̀, kò sí nǹkan kan tẹ́lẹ̀ náà.
Ẹnu wọn ò fìgbà kankan kò rí.
Ìgbà kankan kó, nítorí ńgbà téèyàn bá sọ pé irú Sheikh Muideen Ajani Bello, ládùúrú wàhálà bàbá wọn, tó bá rí tó rí lọ́mọ náà, tí èèyàn lè narú Sheikh Adam Lágége Àlìlórí, téèyàn bá lè rí ibi táwọn yẹn kù sí, ní tírú ẹni yẹn fẹ́ máa gbé bọ̀ tá a fi gbà pé tiẹ̀ lójú dá, èmi ọmọ bí ó ti fẹ́ rí.
Olúwa o, Olúwa o, Olúwa o.
Ẹ pé Muslim ni wàá lè tiwa.
Bẹ́ẹ̀ni.
Àǹdọ́ládọ́ládọ́lá ó ní pẹ́ ó rí ọ̀rẹ́ mi tí ẹ jọ bí wa nínú ìlú kan náà, ó rí láìpẹ́ gbogbo àwọn ìyàwó ẹ̀ náà ti wà ń bí, àwọn àlàájá gbogbo wọn náà ti wà ń bí, òun gan bọ̀. Èdè ẹ̀sìn ò mú wa afẹ̀sìn sáàyè ẹ̀sìn.
Ẹ fàṣìṣàyè ẹ̀sìn.
Nílùú tiwa lágbègbè yìí o, àwọn jẹran iléyà, èmi gan mọ́ ra fún ọ. Èyí tí wọ́n pa níléyà ìta ṣiṣẹ́ kọ́lọ́ mọ́ ṣe nìkan tó kù.
Àmì o.
Èmi mọ́ra fún ọ, apàgbọ́ apàmọ́lù, a sì jẹun. So oúnjẹ kérésì àwa ń jẹ.
Àìmí náà ń jẹ́.
Òfin rẹ̀ òde lófin kankan tó pé a mọ́ jẹ̀yìn. Tó ti yọ báyìí. Àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí, tó bá wo ìsàlẹ̀ yẹn ń bẹ̀ yẹn nísìn, kò kú díẹ̀ ò lè mẹ́ni tó ń tú. Torí pé èdè ẹ̀sìn òdì wá ni. Tá a bá kọ́kọ́ dá Yorùbá mọ̀ lọ́tọ̀, òye ẹ̀sìn òye wa.
Ẹgbẹ́ náà, ẹ má bínú, ọ̀rọ̀ ń tóbi gan ni o. Ọ̀rọ̀ kékeré tẹ́ sọ yẹn ó tóbi gan ni, torí mo fẹ́ máa ń yẹ̀yàn ní ẹ̀ka àwọn èèyàn ó gbọ́ dáadáa. Tá ńjọ́ tá a bá kọ́kọ́ ti dá Yorùbá mọ̀ lọ́tọ̀,
Ẹ̀sìn tá a fẹ́ sìn òye wa.
Olúwa o.
So àdá Yorùbá mọ̀ lọ́tọ̀ ni babaláwo ṣe ń fẹnu fa Muyideen tó jẹ́ pé Bùkọ́lá ní ń jẹ́ ló ṣe ń fẹnu fa ya. Àdá Yorùbá mọ̀ lọ́tọ̀ òun ni ó ṣe jẹ́ pé ẹni tó jẹ́ Ògún Bùkọ́lá òun lẹni tó jẹ́ Sàráfà tó pèrè láàfà ló ṣe ń sọ ọ́ di aláìmọ̀ọ́ṣe lórí n tó yé òun sí. Kò yé wa báyìí? Tá a bá ti dá Yorùbá mọ̀ pé èdè ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, ìmọ̀ ọ̀tọ̀, ìròrí ọ̀tọ̀, àgbékalẹ̀ ọ̀tọ̀, àti pé ìwòye wa ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wa ò dẹ́ lè sùn Kan náà.
ọ̀tọ̀, ká kọrí síbi kan náà. Ẹ ṣe, brọ́dà mi. Àwọn, ẹ má bínú, àwọn pásítọ̀ wòlíì kan wà tí wọ́n tí ọ̀rọ̀ wọn kò fi ń fi gbogbo ara yé mi. Bàbá kan wà tí à ń pè ní Tibetan. Ẹ má bínú, wòlíì ni. Ṣùgbọ́n wọ́n fẹ́ẹ̀ mọ̀ sí ọ̀kan nínú ẹ̀yin àgbààgbà àjọ tá a mọ̀ tí ò tí ì rí kú sí bí ọdún 3 4 sẹ́yìn. Ẹ̀ẹ́dẹ̀kọ̀ lẹ́ ẹ̀yin tó lẹ̀ rí kú sí lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ kú yìí. Ṣé àbúrò Ọlọ́run wa ń bá a sọ̀rọ̀ ni àbí kò yé mi? Torí á lọ́lọ́run sọ fún un kí lágbájá lọ kó gbogbo nǹkan ní rẹ̀, kó lọ pín gbogbo tó bá fẹ́ pín lábàá ní ọ̀bà tó dọdún kejì lẹ́nu yìí ó tó dúró gbẹ̀yìn.
Ṣe rí ìdáhùn fún yẹn ògùn?
Kò gùn.
Rárá àtọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí máa ń ríran sí yẹn ni ọmọ pò ń gán nídìí ẹni tí ó ríran sóun.
Olúwa o.
Tó ti yé wa báyìí. Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá rò pé òun mọ nǹkan, kò síbi kankan tó ti establish ẹ̀ fún kó ti mọ̀. Ó ní kò ì mọ̀ bó ti yẹ kó mọ̀. Kò yé wa báyìí. Proverbs chapter 23 verse 23, ó ní, "Buy the truth and sell it not." Number one, ṣe rẹ̀ ń tẹ́ béèrè ọ̀rọ̀ rẹ̀ yẹn. Bíbélì ní ẹ̀yin èwe, ẹ máa tẹríba fún àwọn àgbà, gbogbo yín ẹ máa tẹríba fún ara yín. Bíbélì wa tún sọ ń bò míì pé nínú ohun gbogbo ká fi tọmọnìkejì wá síwájú. Èmi fẹ́ gbà pé ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ wọn yìí, wọ́n á ti máa lọ, wọ́n á ti máa gbẹnu lé 70.
Kò tó 50, wọ́n sì fẹ́ wọ 50.
Ṣàpẹ́yìn lẹ ní kàlẹ́ndà wọn lọ́wọ́ yìí.
Àwa ìṣẹ́gbẹ́ wọn, àwa jù wọn lọ́pọ̀ púpọ̀ gan ni o, torí ó wọ pátá wò mí, ó wọ pátá lọ yọjú wo sinimá táwa ń ṣe nígbà yẹn lọ́hùn, tí wọ́n máa wọ pátá lọ wò lójú wíńdò bàbá ń bàbá, torí bàbá tí wọn ò lówó, wọn ò rówó ra white and black irú ọ̀tá bàbá àti wa máa gbé sójú wíńdò nìbàdàn yẹn. Bàbá tí wọn ò rówó rà, so wọ́n wá wọ pátá lọ wòran irú àwa nígbà táwa ti ń jẹ́ Sokoti. So kò ọjọ́ orí ẹ̀ ò tí kọjá 50.
Ṣe mọ̀ pé ìtẹ̀tẹ̀yìn wá sọ̀hún, ẹni Yorùbá ní ilẹ̀ tí ò bá tójú ẹni sú, òkun bí a máa sọ̀rọ̀ rìn, ó sì ṣòro kí àjòjì ó tó wá mọ afọ́jú ẹran nínú omi ọbẹ̀.
òkun bí a máa sọ̀rọ̀ tọ̀. Bẹ́ẹ̀ni.
Àjòjì ò lè dédé mọ sàárì àárọ̀ àfi gbọ́ bá rí ẹni tọ́ka sí Ṣe rí ohun tí mo fẹ́ ká ṣe níbẹ̀ yẹn, òun lè léyìí.
Wọ́n tọ́ka sí ni, bẹ́ẹ̀ni.
Àtẹ̀yìn tó jẹ́ pé wọ́n máa ń wọ pátá wòran wọn, àtẹ̀yìn tẹ́ ẹ jù wọ́n lọ, àtẹ̀yìn tẹ́ ẹ jọ jẹgbẹ́, torí èmi náà wọ́n gbọ́dọ̀ bàbá dáadáa, ẹ̀rín wọ́n dẹ̀ máa ń pa mí gan.
Ṣé bàbá dáadáa ni wọ́n lọ́dọ̀ yín?
Mo ní ṣé bọ́ọ̀sì, ṣé bàbá burúkú wà ní ẹ ní ebi hàn kàn ju òkú ọ̀rọ̀ kan tí mi ń jò ní.
Wọ́n yé ṣe bàbá rẹ̀ rárá rárá, wọn ò kì í ṣe bàbá rẹ̀ rárá, wọn kò sí ire nínú mọ̀lẹ́bí wọn gan.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara. Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Torí èmi ò lè tẹ́yìn bá sọ ohun tí ò da, èmi máa já wá bá yín ni pé ẹ má bà ràn wá jẹ́, màá wá ká yín mọ́ bí ni pé ẹ brọ́dà wa, kí ló dé, kí ló fà eléyìí? Ṣé ẹ fẹ́ sọ ẹ fẹ́ polúkú musu ìran wa ni?
Ṣe rí ẹ jọ tó ṣe rí ẹni tó bá ti sọ pé bàbá Adébóyè kú bí kan, tó rí tó Yèdèpò kù sí, tó rí nǹkan sọ lórí Abíára
tí ó nìkan sọ lórí ẹni tó dá ìjọ tiẹ̀ náà sílẹ̀, bàbá tó dá ṣẹlẹ̀ sílẹ̀.
Tí bàbá Bíléwù Ọ̀sọ̀fà ò pàṣẹ lọ́dọ̀ rẹ̀, torí Mọ́ládé kù síbì kan, jọ torí Ọlọ́run Sókótì, wọ́n ẹsẹ̀ ń bọ̀ ní fẹ́mi pípí.
Ọ̀dà ta ẹ ok, inú mi dùn, ọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ kan tó dùn mọ́ mi inú tí mo dẹ̀ mọ̀ pé òní dùn máa yé nínú jù, pé ká kọ́kọ́ wára wa rí gẹ́gẹ́ bí Yorùbá náà, ká kọ́kọ́ mọ́ra wa ní Yorùbá.
Ẹ̀sìn ọ̀wà yé wa ń gbà ní.
Yóò wá yé wa. Ìyẹn ló wá máa mú mi lọ síbì kan. Ọba kan bẹ ńlẹ̀ Yorùbá tí ń gùn wá gàràgàrà. Ìsì mọ ìhà tẹ̀yìn ẹ̀yin ẹni Ọlọ́run báyìí kọ sírú nǹkan bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tí jẹ́ nǹkan àṣàǹbáyé ní ààfin tí àwọn gangan gangan lò tí wọ́n fi dórí oyè, gbogbo ẹ̀ náà ń condemn. Ẹ lọ wú eléyìí dànù, ẹ lọ ṣe kinní báyìí, ẹ lọ ṣe kinní báyìí. Ṣé ẹ̀sìn náà ní àgbà tó bẹ́yẹ?
Ṣé mo lè béèrè lọ́wọ́
Ẹ béèrè sà.
Okay. Wọ́n ní ká lọ wú eléyìí dànù, ká wú tọ̀.
Ká wú ògùn dànù, ká wú kinní kan dànù.
Ṣé àwọn yẹn ti wú àbí wọ́n kàn sọ bẹ́ẹ̀?
Wọ́n ti wú.
Wọ́n padà wú.
Bẹ́ẹ̀ ni.
Orí fìrí àjẹ́, fìrí òkú lajá ń kó, ajá yìí kó fìrí àjẹ́.
Ajá yìí kó fìrí àjẹ́.
Ajá tó bá kó fìrí àjẹ́ ó yá dìgbòlugi.
Ṣùgbọ́n tó kù bá kọjá, wọn ò rí fìrí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olúwa.
Torí pé ìpín ojú ajá tẹ̀ ń wò yẹn, òun ni kì í jẹ́ kí ẹbọra ó lè farapamọ́ fájá. So ṣé rí, ó dìgbà tí a bá padà sípìlẹ̀ kí Yorùbá ó tó ní ìdùnnú tí wọ́n ń fẹ́.
Olúwa o.
Ìpìlẹ̀ yẹn, ìbọ̀rìṣà ọ̀tọ̀, àṣà ọ̀tọ̀ ni. Àṣà ló kọ́kọ́ gbọgbẹ́. Gbàtàṣà ti gbọgbẹ́, wọ́n wá fi ẹ ó mọ̀gbà kan tó jẹ́ pé wọ́n máa ní ẹ wá gba síbí o, wọ́n dẹ̀ lọ kó àwọn aṣọ olówó ńlá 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 sányán àlárì, wọ́n sì fi gba báàfù òǹkè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá léèrè dáàdi yín lé ẹgbẹ́ wá ẹgbẹ́ owó, wọ́n sì gbé kalẹ̀. Ẹ̀kú tí ń gbin, wọ́n gbé kalẹ̀. Wọ́n wá ní Fúlàní ń fẹ́ràn jà wọ́n lóko. Ńgbà tó ṣe pé ní tí wọ́n kó oko lé lọ́wọ́, ẹ ti kókó kúrò ńbẹ̀.
Olúwa o, nǹkan tí wọ́n kó oko lé lọ́wọ́.
N tó fi ń jẹ́ oko ni pé wọ́n kó lé nǹkan kan lọ́wọ́ ni.
Olúwa.
Now, n tí wọ́n kó odò lé lọ́wọ́, ẹ ti kó kúrò lódò.
Àti kókó ń bẹ̀.
Now, ṣe rí ọ̀rọ̀ àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ṣe sùúrù kí àwọn ọmọ ọkọ tí ń sùn ó fi jí.
Káwọn ọmọ kan tí ń sùn ó fi jí.
Wọ́n padà jí. Ọmọ pé kátan ni ká mọ̀mọ̀, òun lè rí ọgbọ́n. Ọ̀gbọ́n.
Kátàn ni a máa ń mọ̀ lè rí ọgbọ́n.
Lè rí ọgbọ́n. So bẹ́ẹ̀ ni tá à ń tàn ọ̀bá mọ̀, ẹni tí ń tàn yẹn ń kọ́ sí wọn mọ̀ pé òun kúrọ́ ni. Ó yẹ báyìí. Now, I'm a Christian to the core. Èdè ò sì gbọ́dọ̀ dìyàn láyé kó sọ pé mi ò dọ́lọ̀ mọ̀. Ó kàn sí pé mi ò gba wèrè mẹ́sìn.
Olúwa o.
Mi ì sí kí ni?
Ẹ gba wèrè mẹ́sìn.
No, Sokoti, ẹjẹ́ àfàwàdálẹ̀ tá a bá ti kúrò níbí sìn. Ẹ̀yìn ilé mi lóko mi wà. Wo ibi tí mo ti mú oko yẹn, wo ibi tó lọ kàn. Mo tó ní mi. Tó o bá dẹ̀ ti kúrò níbí báyìí, ẹnu géètì mi gangan, ga Fúlàní lọ́wọ́ mọ̀ kàn lọ. Hán? Kí ló dé tí wọn ò wá jẹ oko?
Kí ló dé tí wọ́n wàá jẹ oko tọ̀dọ̀ tí yín?
Wọn à lè jẹ sà.
Tọ́lẹ́ bóyá àwọn nǹkan táwa kókó yẹn, ẹ̀yin ọ̀bá wa kókó òǹbí.
Number one, ṣe mọ̀ pé ìdálù ní ìṣèlú? Bí mo ti sọ lẹ́ẹ̀kan. Èmi ń tèmi tèmi mò ń sọ ìbáyìí o. Torí ẹ̀ ni ò jẹ́ ń wọ sùtánà. Mò ń represent ara mi ní báyìí, mi ò represent ṣọ́ọ̀ṣì kankan. Kódà yìí represent family wa ló kọ ara mi.
Ọ̀dà èmi associate ara mi mọ́ yín, ẹ represent èmi.
So ló kọ ara mi. Muideen Kasali, tàbí kí n sọ pé Olúwa Moses Muideen Kasali, ọmọ Rísíkátú Àpèkẹ́ Ìsọlá, ọmọ ìlú Ìbàdàn. Ǹjọ́ ló mọ̀ pé ntẹ́ ẹ bá kìlọ̀ fún, tẹ́ ẹ bá ti gbédè rẹ̀, yóò gbọ́ràn?
Nǹkan téèyàn bá kìlọ̀ fún.
Tó bá ti gbédè rẹ̀, tẹ́ ẹ gbédè rẹ̀, tó náà gbédè yín, yóò gbọ́ràn. Èmi kàn kìlọ̀ fún koríko tí ń bẹ ládùúgbò yìí. So koríko ní ó kìlọ̀ fún màálù.
Koríko ni ó kìlọ̀ fún mọ́ koríko tí màálù fẹ́ jẹ yẹn.
Ẹ á kìlọ̀.
Ní òun ní ó fi yé pé à, èmi yìí mọ̀ sára wọn, èmi ò sínú àwọn tó yẹ kó o jẹ yẹn o.
Nígbà tẹ́mi ti kìlọ̀ fún koríko.
Koríko ó wá kìlọ̀ fún Ẹ ló bá tàn.
màálù.
Nígbà mo bá sì ti kìlọ̀ fún ọ̀nà, ọ̀nà ó ṣàlàyé fún màálù Bẹ́ẹ̀ ni.
ibi tí ó gbà.
So ìyẹn kì í ṣe pé mo ní nǹkan kan tí mo jogún bá ń lé wa bá mi ò ní nǹkan kan. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí, mi ní nǹkan kan jọ Ọlọ́run lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ẹsẹ̀ lé ẹsẹ̀, àṣẹ lé àṣẹ, ìlànà lé ìlànà, díẹ̀ ní díẹ̀ lọ́hùn. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bíbélì ló sọ pé a kì í fi ohun èlò ìpakà pakà dílì, a kì í yí kẹ̀kẹ́ lórí kọ́mọ́nì. Báíbù ló sọ bẹ́ẹ̀. Ẹ ń bá wá pé mo purọ́ láwọn ẹsẹ̀ méjèèjì, kọ́kọ́ ránṣẹ́ kó ní kí n mú bi tó bá wà wá, tó bá di the next episode, ibi àwọn bí mo kóòtù yẹn wà tó jọ ọ̀fọ̀ létí yín o, ń fi hàn yín. Tó tún sọ pé èmi ní òòlù ohun èlò ogun, ń fi hàn yín. Ń wà á wà kúkú wá kúkú ṣàlàyé ẹ̀ tó yẹ pé a fẹ́ sí ẹ̀sìn, ó yẹ kó yé wa ká tó ṣẹ̀sìn.
Ó yẹ kí tá a ṣe gan ó yé wa.
Ó yẹ kó yé wa. Most of àwọn tó fẹ́ para wọn nítorí tí ò yé wọn yìí, wọn àmọ̀ túmọ̀ Bíbélì tán láwọn kà kò yé wọn. N tó dáàbò bo dídú ìlú ń bẹ́nu Bíbélì. Tẹ́ ẹ̀ ní fi nǹkan kan kùn, tẹ́ ẹ bá ti mọ lílò ẹ̀. Bẹ́ẹ̀ yẹ bá ké lẹ́gbẹ̀ẹ́ mi, mo mọ ohun tó wí, mo gbọ́. Àwọn tó sì mọ̀ pé mo gbọ́ mọ̀ pé mo gbọ́. Bí n bá ń sin ewúrẹ́, bọ́ bá fẹ́ mu mi, bọ́ bá ti kí màá ní ẹ lọ fún olómi, má gbóúnjẹ fún kò ní jẹ.
Omi ló ń wá.
Omi ló ń wá. So sì wá báyìí. So ìmọ̀ nìyẹn, kò ní nǹkan ṣe pẹ̀lẹ́sìn. Kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn. Wípé ẹnìkan ṣé gbogbo èèyàn ló jẹ́ pé tó bá dúró wájú igi, á mọ̀ọ́rù igi tó ń dúró wájú ẹ̀? Gbogbo èèyàn kọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn nìyẹn, kò ní nǹkan kan ṣe. Dídá nìyẹn, ó ti yàtọ̀ sí bíbí. Dídá ó yàtọ̀ sí bíbí. Dídá lèmi ń lò, bíbí kọ́. Tó bá jẹ́ ní ti bíbí ni, gbogbo nǹkan tí mò ń ṣe kò sẹ́ni tí mo fi jọ ń lé wa. Bọ̀ dídá yóò di hà fáwọn tí wọ́n jọ bí wa ń lé kan náà. Bó ti rí nu.
Àwọn kan tiẹ̀ wá ń sọ̀rọ̀ kan tó ń Bàbá wọ́n ní bá tiẹ̀ wá fún wa lómìnira ta láwọn alẹ́ Yorùbá sí páàní lè dá dúró pé ebi ó pa wá.
Kí ni wọ́n wí? Kémi gan tó lè gbà pé ẹ lè dá dúró ńgbà tí n bá rí pé ẹ lóúnjẹ. So kí lẹ fẹ́ dá dúró lé lórí? Oúnjẹ tẹ́ ẹ ti ṣètò dà.
Tá a ti tí ò ní jẹ́ kébi ó pa wá.
Tí ò ní jẹ́ bí ó pa yín, ẹ̀yin tẹ́ ẹ lóúnjẹ tẹ́ ẹ tún pariwo ebi.
Olúwa o.
Ńgbà tẹ́ ẹ fi tó yẹ kẹ́ ẹ ṣe lẹ̀ láì ṣe, tẹ́ ẹ lẹ fẹ́ dá dúró. Ọlọ́run ò lè fún yín ní ìdádúró yẹn láì ṣe pé ẹ bá òye ń tẹ́ ẹ fẹ́ dá dúró lé lórí gbọ́dọ̀ kọ́kọ́ yé yín. Tó ẹnìkan kakọ́ ni ò jẹ́ tí ìrómìnira gbà.
Ẹnìkan kan kọ́.
Rárá ò, fúnra ara yín lẹ̀ tí ìṣètò àti gbòmìnira.
Àwa la gbọ́dọ̀ ṣiṣẹ́ towards òmìnira yẹn.
Ẹ kọ́kọ́ gbòmìnira lọ́wọ́ ebi kẹ́ ẹ lè mọ̀ ṣé bí ń jò ní ìṣebí fúnra yín, ẹ̀yin lẹ́lẹ́ran yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ mọ̀ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìṣe bẹ́ẹ̀ bá wá délé Haúsá ní ìṣẹ̀ṣẹ̀ lè jẹ màálù.
Ààrẹ jẹ́ mọ̀. Awólọ́wọ̀ sì kó wọn sí bí káàkiri káàkiri nílẹ̀ Yorùbá gbọ́.
Ẹ gbogbo ìtókò wá yẹn, size rẹ̀ tó dà mọ́lẹ̀ Yorùbá.
Kò sí àṣì ẹ̀ mọ́, àárí wọ́n ti rùn.
Nígbà wọ́n run tiwọn, wọ́n run tiyín kí tiwọn ó lè bá a mọ́ exist.
Olúwa o.
Ara nǹkan náà tẹ́sìn náà ṣe fún yín nìyẹn. Ẹ̀sìn run nǹkan tó jẹ́ tiyín tó lè gbà yín, tó lè tètè fún yín nísinmi. Ẹ̀sìn jàgbà lọ́wọ́ yín, wọ́n wá fi tiwọn lé yín lọ́wọ́. Wọ́n pe tiyín ní bàrúùfù, wọ́n pe tiwọn ló ní Original.
Original.
So ẹni ọmọ tí ò bá tí gbọ́n nìkan ní máa gbarú rẹ̀ gbọ́.
Ọmọ tí ò bá tí ì gbọ́n.
Kó o gba tèmi, kó o sọ fún mi pé fake ni.
Wọ́n wá fi tiẹ̀ máa bọ́ mi, wọ́n á mú tiẹ̀ wo ètò rójó original gangan òun lélẹ́yìí. So ọmọ tí ò gbọ́n ní gbarú ẹ̀. Torí mo sáré àwọn ẹlòmíì, ah, Sokoti, mùsùlùmí ni ẹ́, o ti wá ń condemn. Èmi ò condemn mùsùlùmí. Àwọn tó ń ṣàìdá láàrin àwa mùsùlùmí, àwọn ni mò ń bá wí. Àbí nígbà tí wọ́n kan dédé wò sùn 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 tó ló ṣe ìfilọ́lẹ̀ sẹ̀ríà kóòtù lọ́yọ̀ọ́ Aláàfin.
Ó fi ń bá wa sí é ni. Ọmọ Yorùbá ni kó mọ̀ sùn.
Wọ́n ń bá wa sí é ni.
Kò sẹ́ni tí ò lóko ọ̀tẹ̀ ní jẹ́lù ń pè ọ́. Kò sẹ́ni.
Láti ní ìlú ń pè ọ́. Ọ̀tẹ̀ dé.
Ti dénú.
Olúwa o.
Ọ̀tẹ̀ ní jẹ́ ló ń pè ọ́.
Olúwa o.
So ọmọ ẹbí, ọ̀rọ̀ àwàdà ni lásán jàre.
Ọ̀rọ̀ àwàdà ni.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Tó ẹ mo wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kan torí ìfẹ́ mọ̀yín lẹ́mìí, torí lónìí náà nígbà déètì tí ń wà ya episode 2 ìbá àjọṣù kan ìbáyìí. Ẹ dákun, ǹbá ti fún yín ní bàbá wàhálà bí tí ǹbá ti máa gba kabúkabú ọ̀yá sọmọ yẹn jẹ́ ń lọ gbé ráìsì méjì, ǹbá ti wọ ẹ̀yìn ẹ̀ àgbàlá yín bẹ̀yẹn kí n gbé kan tó wù mí nínú àwọn tó yẹ. Àwọn kan wà nílùú òyìnbó ní diaspora, wọ́n ń ṣe dáadáa fún mi gan. Bí mo ṣe ń bọ̀ sí, mo ń bọ̀ láti prison yard níbi tí mo ti lọ.
Ọ̀ ń bọ̀ látẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ọlẹ̀ ẹ̀wọ̀n àbí?
Ẹ̀wọ̀n lílọ ò ṣe kan kò tètè wàá jọ kẹ́kẹ́ mọ́ ni sẹ́wọ̀n lílọ gan bẹ́ẹ̀ wá
Ẹ̀wọ̀n tó ti á níyì gan kọ́lọ̀ méje èèyàn lọ nítorí pé wọn kàn ní jẹ́ èèyàn ó ṣe tó wù yẹn ni. Ebe wọn náà lẹ́nìkan lọ tó jí kíní kan bílíọ̀n tí ẹ fi kíní kan mílíọ̀n balẹ̀.
ẹ Ẹ nà àbí gbogbo àwọn bàbá ẹ wo kásá Kásá ẹ.
Àdákẹ́ ń bẹ̀.
So tí mo wá ń try láti sọ ni pé àwọn èèyàn tó ràn mí lọ́wọ́ kún gbogbo nǹkan tí mo lọ ṣe ń bẹ̀, àwọn èèyàn máa ń ràn mí lọ́wọ́ gan. Mo fẹ́ nínú ipò tí Ọlọ́run fi yín sí, ẹ bá mi súre fún wọn kó mọ̀ tán lọ́wọ́ wọn débi pé wọ́n wàá rò pé ah, èmi tí mo ti máa ń ṣe fún Sokoti, ọjọ́ pé mo máa ń send 500,000 sí Sokoti, mo máa ń send 200,000, èmi náà lébi wá ń pa lónìí. Kọ́ ló wọn má jẹ́ kí irú òun yẹn ọ̀fọ̀ sí wọn láyé.
20 ọdún tí ebi bá ti ń pa ọ̀gá,
Ìrìn fàájì ò ní tán lẹ́sẹ̀ rẹ̀.
Ìrìn fàájì kì í tán lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ran Sokoti lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ràn àṣà Yorùbá.
Sokoti TV Bẹ́ẹ̀ ni, tẹ́ fẹ́ràn àṣà Yorùbá.
Tẹ́ ń bá wa wo Sokoti TV, ìtọ̀ ètàn dí àkèré o, owó ò ní tán lọ́wọ́ yín.
Àmín, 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 àmín.
Àpò sàṣàmùrà gbẹ, omi gbẹ ní ìwà àkàntọ́dún fi yípo. Àtàpò tiyín, àtàpò tiwa, owó ò ní gbẹ ń bẹ̀.
Àmín, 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 àmín.
Kọ́tánkọ́tán òun ni ajá máa ń lámi.
Bẹ́ẹ̀ ni.
A kì í rójú búbù lára omi.
Kò ṣeé ṣe.
Àti èwe àtàgbà tó fẹ́ràn Sokoti TV, ilé ò ní lé yín o.
Àmín, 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 àmín.
Ọ̀nà ò ní nà yín o.
Àmín, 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 àmín.
Gbangba òde ò ní gbá yín lójú.
Àmín, àmín, àmín.
Tá a bá wá rí ẹnìkan tí ọ̀tá fẹ́ dágúnlẹ̀, tí ń ṣàárẹ̀ lọ́wọ́, Yorùbá sọ wípé bí ewúrẹ́ bá bímọ lóòjọ́, yóò dìde.
Yóò dìde ní, bẹ́ẹ̀ ni.
Bí àgùntàn bá bímọ lóòjọ́, yóò dìde ni.
Yóò dìde ni. Bẹ́ẹ̀ ni.
Bí ewúrẹ́ bá bímọ kalẹ̀, bọ́ bá mọ̀ ọ́ wò, yóò yè. Bí ọ̀mọ́ wò, yóò yè. Ire ni tiyín látòní lọ.
Àṣẹ o.
Ire ni tèmi.
Àmín o, àmín o, àmín o.
Ọlọ́run ní máa ń ràn yàn lọ́wọ́, a sì máa lo ọmọ ẹ̀dá tó bá wù. Torí náà ló fi jẹ́ pé bí erin bá joko, á dá ewé àlùkì sí. Bí ẹfọ̀n bá joko, á dá ewé àlùkù sí. Ikú àìtọ́jọ́ kó dá yín sí fún wa.
Àmín o, àmín o, àmín o, àmín o, àmín o.
Àìsàn àìtọ́jọ́ kó dá yín sí fún wa.
Àmín o, àmín o, àmín o, àmín o, àmín o.
Ojoojúmọ́ nílẹ̀ máa ń mọ́ lọ́tun. Ilẹ̀ rẹ ló gba taare.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ibi tẹ́ wà yẹn pátá, ohun tẹ́ ń fẹ́ ń bẹ̀ yọ tẹ̀ yín lọ́wọ́.
Àmín, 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 àmín.
Ẹ jìfà alẹ̀ tẹ́ wà yẹn.
Àmín o, àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín o, àmín, àmín.
Ewé ìmọ̀ yóò jẹ́ kán mọ̀ yín sí rere.
Àmín, àmín.
Ọdán ò ní jẹ́ kán fi igi burúkú dá yín wò.
Àmín, àmín.
Àlàáfíà lẹ́ẹ̀mọ wà.
Àmín, àmín.
Ìgbín nìkan nìkan nírajò tí gbé ilé ẹ̀ lọ́wọ́. Ilé àkọ́gbé, ilé àkọ́rìn, Ọlọ́run yóò jọ yóò jogún ẹ̀ fún gbogbo wa.
Àmín, àmín.
Yóò rí bá a ti ń fẹ́.
Àmín, àmín.
Òkè là á bá ewé atẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Òkè là á bọ́ pàṣẹ, òkè là á bá ìkamòdù. Òkè lẹ́ẹ̀mọ wà. Ibire ni wọ́n máa fi yín sí.
Àmín, àmín.
Ibire ni wọ́n máa bá wa o.
Àmín o, àmín o.
Ẹ máa bá wa wo Sokoti TV, mo lù ú lóǹtẹ̀.
Ẹ ṣé, brọ́dá mi.
Ètò tó bọ́gbọ́n mu Ó ń jáde níbẹ̀.
Ojú ò ní tì. Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ dákun, mo fẹ́ pè ìṣàkíyèsí nǹkan kan ni. Brọ́dá mi ń sọ àwọn nǹkan kan sí. Ó dẹ̀ máa ń yà mí lẹ́nu fáwọn èèyàn bí ìgbà tó rí èèyàn ti dàrú. Wọ́n ní àti òjò Àti ẹ̀rùn, wọ́n nílé alákàn ẹgbẹ́. Ara àwọn nǹkan tí Kàsálí fi dolóògùn nìyẹn o. Ìwọ lọ sétí odò níbi tálákàn gbé ní ìsìn báyìí, ṣe mọ̀ pé òjò rọ̀ mọ́ báyìí? Ìwọ lọ gbé ilé alákàn kó o tó kan alákàn wàá kan mi. Èyí ò ń ṣe idán. Àbí bàbá mi ṣe dán wà ń bẹ̀ ni? Ẹ wo àwọn àdúrà tí wọ́n ṣe yìí bí ti rí ni àwọn bí n tí Yorùbá ń pè ní Yorùbá nìyẹn pé báyìí ni kíní.
Àìgbédè ló fìyà jẹ wá.
Ah, Olúwa o.
Èdè ni pé ewé tí wọ́n ń pè lálùkì ó ń bẹ ń sàlẹ̀ ń bẹ̀ ń. Erin ò gbọ́dọ̀ jẹ, ẹfọ̀n ò gbọ́dọ̀ jẹ.
Olúwa o.
Kò sí fáwọn ni.
Kò sí fún wọn.
Kò sínú ewé tá gbọ́dọ̀ jẹ. Now, àṣẹ nìyẹn. Yorùbá ní àkéńké kọ̀ǹkọ̀ǹké, ẹsẹ̀ kan ṣoṣo wọnú odò, gbogbo wọn pa kése. Tí rògbòdìyàn bá dé, tẹ́ni tó gbédè bá lo gbólóhùn yẹn kán ti fẹ́ jó gbogbo ìlú, wọ́n dáwọ́ dúró ni. But nígbà tá a bá wá sọ pé ẹni ẹ bí wọn mọ́ kì í wù wọ́n,
ẹni ẹlẹ́ni ní yá wọn lára.
Ní yá wọn lára. Tó bá jẹ́ pé yìnbó ló gbé yín tí mo sọ ìwá, tó bá ní ẹ wá san kinní kan mílíọ̀n, ẹ kò lẹ̀ o.
A kò wọlé.
Mo wá sọ ohun tẹ́ ẹ gbédè tí mo mọ̀ n tí ò nídìí. Mo sọ pé ẹ̀rín ni iná ẹni tí fi ń fọ́ kókó ogi, ẹ̀rín lògìrì ìsákọ́rin tó fi fọkọ́ ya. Báwo nìyẹn ṣe wá jí ọ̀fọ̀?
Kí ló ṣe gbọ́fọ̀?
Ńgbà tí mo ti lo ọkọ rí, aṣẹ́gita sì ní mí tẹ́lẹ̀, bí mo sì ṣe jáfọ́jú, mo ti dáná rí. Ohun tí mo mọ̀ ní mo tò pọ̀ tó dodidi tó wúlò fẹ́ni ọba gbọ́ yìí.
Wọ́n sọ pé gọ̀gọ̀ ń ká, ẹ sọ lẹ́ẹ̀kan pé gọ̀gọ̀ ń ká obì, ọ̀nká kò sáà ti mọ̀ pọ́bì àti kòkó nǹkan kú ẹnu ẹnu ẹ báyìí ni wọ́n àti mọ bó di ẹyin ṣe tó ni pé tó bá wá dé di ẹyin yóò ya gọ̀gọ̀.
Mo ní
Ìdí mélòó ló fi gọ̀gọ̀ sí lẹ́nu? Ẹ wà ní Kàsálí sóògùn. Ẹ jẹ́ ká ẹ jẹ́
Oògùn ló lọ́jọ́ kan pọ́njú.
Orí agbó ayé ló lọ́jọ́ gbogbo. Ẹ jẹ́ aṣọ jí o, ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ti tí ọ̀rọ̀ òní wá dálé lórí ni pé káwa Yorùbá kọ́kọ́ mọra wa ná.
Kákọ́ dára wa mọ̀ ní
Tá a bá dára wa mọ̀ ní Yorùbá, ohun gbogbo ọ̀wà ju wa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ nǹkan owó kan lọ́wọ́ kò tí wọ́n àtọ̀rọ̀ ẹ̀wọ̀n àmọ̀ bọ́ ẹ̀ fún mi.
Báwo?
Brother mi, ẹ bá ẹ ó bó tiẹ̀ jẹ́ ọ̀kan nú àwọn nọ́mbà tí ó jẹ́ PA ní ọmọ gbé, torí àwọn èèyàn kan máa wà.
Sokoti.
Ọ̀dọ̀ family mi mo lọ wáyé o.
O lè wádìí o. Mo sanwó sí rédíò station, mi ò lò ó.
Mo mọ̀ ẹ sọ eléyìí nítorí tẹ́ ń sọ yẹn o, ẹ má lọ ibi tẹ́ ń lọ yẹn o.
Èmi ń tèmi.
Ẹ má lọ ibi ẹ tí ìgbé síbẹ̀ tí mo fi ń béèrè lọ yín sìn pé sáà ń ta mọ́tò ń bíbà yìí ni o. Ẹ tí ìgbé síbẹ̀ tí mo fi ní ṣé àwọn custom ní wá já gbogbo ẹrù tí wọ́n sì sínú ọdún ìsíbí ni o, ṣé ráìsì síbí ni o. So ṣẹ́rí brother mi, èyí tí ẹ ti wú ẹ ìgbà tá a débì lẹ́ẹ̀kan, ẹni àwọn tá a jọ wá yìí, àwọn kúrò mi, wọ́n gbọ́n tí mo sọ nígbà tá a dé orí àpáta yìí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti rí ìtúsílẹ̀ lórí àpáta yìí. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni mo sọ? Kọ́ ló ń fìyà jẹ mí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni mo sọ. Now ẹ ẹ̀dẹ̀ síbẹ̀, ìdẹ̀jẹ́ kọ́mọ yín kankan tí ó gbọ́ wà ń bẹ̀. So now mo sì mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí ọ̀nà ẹyọ ẹnìkan fẹ́ gba ìtúsílẹ̀ lọ́lọ́run fi ní kí n wá ṣe interview yìí. So tí n bá tí Ọlọ́run tí ọmọ wá wá sí mind mi, tọ́lọ́run fi sí mind mi pé béèrè nọ́mbà brother ẹ̀.
Ṣe ẹ rí, ìwà òyájú ni ó jẹ́ tí n bá fún yín, but to be honest with you, mo ti sá fún rédíò. Ẹ bá wo gbogbo lọ́dún yìí, àwọn ọmọ èdìdí lágbàáyé náà ń gbọ́ wa báyìí. Program tí mo ti ṣe lórí social media lọ́dún yìí ṣe é kà. Èyí tẹ́ ẹ rí ńlẹ̀ yẹn ló kéré jù náà tá a ti pín lọ́dún yìí, because ṣe rí láfihàn orúkọ tó ó dà 080
080.
2424.
2424. Ẹ nọ́mbà tí brother mi fún yín, ọwọ́ wọn ló máa ń wà, ènìyàn máa ń wà ó, lèmi náà fi pè wọ́n débi o.
1373.
1373. Ẹ bá mi sọ lẹ́ẹ̀kan sí torí Ọlọ́run.
080.
080.
2424.
2424.
1373.
1373.
Ẹni tó bá fẹ́ bá nọ́mbà yẹn sọ̀rọ̀, ó sì sùúrù tó pọ̀.
Torí èrò pọ̀ lórí ẹ̀.
Ẹni tí ó bá bóyá ẹ pè á gbé, ẹ lè send nọ́mbà yẹn náà wà lórí WhatsApp. Ẹ send, ẹ lè ṣe voice message, ẹ lè send kẹ́ jẹ́ àmọ́ kí ni nǹkan tẹ́ ń fẹ́. Èyí tí pọ̀ Ọlọ́run ọ̀ká ò sì ní wù yín, torí kò sí ní tí Ọlọ́run ò lè ṣe.
Ọlọ́run ò lè ṣe.
Sókótì.
Bàbá mi.
Inú mi dùn pé ẹ̀yin ẹni àtijọ́, ẹ̀yin ẹni ìgbàanì, ẹ̀ tún wá bá gbà mu títí dòní.
Mo dúpẹ́.
Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Rasaki.
Bàbá mi.
Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ìṣerú èyí kò
mọ̀ rábọ̀.
Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Pẹ̀lú Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, ojú òní tì yín o.
Thank you very much.
Ẹ̀yin èèyàn, àdérí jù báyìí lọ o.